A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ẹgbẹ́ Arewa Consultative Forum (ACF) ti ní kí alága wọn Mamman Usman lọ rọ́ọ̀kùn nílé látàrí ẹnu àtẹ́ tí wọ́n bù lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu bí wọ́n ti ní àwọn òfin rẹ̀ ti mú orílẹ̀-èdè tòṣì sí i. Nínú àtẹ̀jáde ní ACF ti ní ìfẹ́ àwọn ará ẹkùn àríwá ṣe iyebíye jù lọ, ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ ọmọ ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo pẹ̀lú àwọn ẹgbẹ́ yòókù ní ẹkùn ni wọ́n gbè lẹ́yìn ààrẹ bí wọ́n ti ní aṣíwájú rẹ̀ Muhammadu Buhari ni ó dá ìṣòro sílẹ̀ lórílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ tí ó wáyé ní Ọjọ́rú ní ìpínlẹ̀ Kaduna ní ACF ti fi ẹ̀hónú wọn hàn sí òfin ọrọ̀-ajé tí wọ́n ní òun ló túbọ̀ kó bá ìṣòro ẹkùn àríwá. Nínú àtẹ̀jáde tí alukoro ẹgbẹ́ Akàwé-gboyè Tukur Muhammad Baba bu ọwọ́ lù ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó ṣe àgbéyẹ̀wò ètò òfin ìṣèjọba rẹ̀ kí ó ríi wípé ó mú ìtura bá ọmọ orílẹ̀-èdè nítorí ìyà pọ̀ tí ọmọ orílẹ̀-èdè ń fara dà. Wọ́n fi kún un wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ lára òfin wọ̀nyí ni ó ṣe àǹfààní, síbẹ̀ èyí tó ṣe àkóbá ló pọ̀ jù. Ọ̀pọ̀ nínú ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n sì ti ń ní àfojúsùn fún ìdìbò ọdún 2027, ṣùgbọ́n sí ìyàlẹ́nu ACF jáwé gbélé ẹ̀ fún Usman pẹ̀lú lẹ́tà tí akọ̀wé gbogboògbò ẹgbẹ́ Murtala Aliyu bu ọwọ́ lù bí wọ́n ti ní wọ́n ti pe àkíyèsí ẹgbẹ́ sí ọ̀rọ̀ tí Usman sọ wípé ó ní ẹkùn àríwá yóò ṣe àtìlẹ́yìn fún olùdíje du ipò ààrẹ tí ó bá wá láti ẹkùn àríwá tí ó bá máa fi di ọdún 2027. Wọ́n ní alága ìgbìmọ̀ òṣìṣẹ́ ni ó sọ ọ̀rọ̀ yìí láì kàn sí àwọn àgbààgbà ẹgbẹ́ tàbí ọmọ ẹgbẹ́ yòókù. Fún ìdí èyí, ó dá àṣẹ pa. Wọ́n ní ẹgbẹ́ ACF kọ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pátápátá, fún ìdí èyí kí Usman sì lọ rọ́ọ̀kùn nílé ní kíákíá. Lẹ́yìn èyí ni wọ́n gbé ìgbìmọ̀ dìde fún ìwádìí. Nígbà tí ó ń fèsì ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí òfin Daniel Bwala ní kò nílò kí ààrẹ sọ̀rọ̀ níwọ̀nba ìgbà tí ẹgbẹ́ Arewa ti ń pe ẹni tí yóò du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú tí ó bá wù wọ́n. Ó ní èsì ìdáhùn wọn ni wípé àwọn kò nílò láti máa gba ọ̀rọ̀ bí ẹní gbagbá ọtí, pàápàá jùlọ àsìkò kò tíì tó fún irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀nà àti pèsè ìjọba rere ni ó jẹ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu lógún báyìí gẹ́gẹ́ bí Bwala ṣe ṣàlàyé. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú APC náà bu ẹnu àtẹ́ lu ACF. Wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ yìí ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀, wọn kò lè jẹ́ agbẹnusọ fún gbogbo ará ẹkùn àríwá. Adarí ìròyìn fún APC Bala Ibrahim ní kì í ṣèní tí ìgbésẹ̀ yìí ti jẹ ACF lógún. ACF kì í ṣe ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n ní báyìí tí wọ́n ti jáde wá sọ ní gbangba wálíà wípé àwọn kò ní ṣe àtìlẹ́yìn fún olùdíje tí kì í bá ṣe ará ẹkùn àríwá, kò sí wàhálà. Akọ̀wé ẹgbẹ́ fún ẹgbẹ́ òṣèlú Labour, Obiora Ifoh ní tirẹ̀ náà fèsì wípé bí ó bá ṣe wípé lóòtítọ́ ni ACF ti ń tẹ̀lé bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ sí, wọ́n á mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú ẹkùn tàbí ẹ̀yà. Ẹkùn àríwá ni ó wà lórí oyè fún ọdún 8 tí kò sí àtúnṣe. Bí ọ̀wọ́ngógó ṣe wà ní àríwá ni ó wà ní gúúsù nígbà tí Goodluck Jonathan ará gúúsù wà lórí oyè. Bí ó ṣe ń kọ́ iléèwé ló ń tọ́jú àwọn àlùmájìrí, ṣùgbọ́n nígbà tí ará ẹkùn àríwá dé, gbogbo rẹ̀ ló gbá sẹ́gbẹ̀ẹ́ kan. Èyí ṣe àfihàn wípé ìṣèjọba kò ní í ṣe pẹ̀lú ẹ̀yà tàbí ẹkùn, ó ní í ṣe pẹ̀lú irúfẹ́ ẹ̀dá tí ó wà lórí oyè, bí agbára rẹ̀ ṣe tó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lẹ́ẹ̀kan sí i, igbákejì alága gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àná (PDP), Olóyè Bọ̀dé George ti gba igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar ní ìmọ̀ràn kí ó fi òpin sí gulegule ọdún 31 àti di ààrẹ orílẹ̀-èdè. George fìdí ẹ̀ múlẹ̀ wípé láti ọdún 1993 tí Atiku ti wà lẹ́nu ìdíje, àsìkò ti tó fún un láti sinmi fún irúfẹ́ ìdíje bẹ́ẹ̀, pàápàá jùlọ ní ọdún 2027.
Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní Ìkòyí, ìpínlẹ̀ Èkó lánàá ni George ti rọ Àtíkù kó gba ipò àgbà lórílẹ̀-èdè. Ó ní Àtíkù tí yóò pé ẹni 81 81 ní ọdún 2027 tó sì ti ń làkàkà àti di ààrẹ láti ọdún 1993, àsìkò ti tó láti sinmi ogun. George kérora wípé lórí ipò tí ẹgbẹ́ òṣèlú PDP wà, ó ní èyí wáyé látàrí wípé ìfẹ́ ara ẹni pọ̀ ju ìfẹ́ ẹgbẹ́ lọ, ìdí nìyí tí ó fi wà níbi tí ó gbé dúró lónìí. Gẹ́gẹ́ bí àlàyé George, ó ní inú ń bí ọmọ orílẹ̀-èdè, ebi ń pa wọ́n, kàkà kí wọ́n bá APC sọ òtítọ́ ọ̀rọ̀, wọ́n ń fi ọwọ́ pa wọ́n lórí. Àwọn aríjẹ-ní-màdàrú tí wọ́n pe ara wọn ní àgbà ọ̀jẹ̀, kàkà bẹ́ẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ń dá wàhálà sílẹ̀. Èéṣe tí wọn kò fi ní ìgboyà àti bọ́ọ̀dì sí ẹgbẹ́ òṣèlú APC? Ǹjẹ́ wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run bí? Bí ó ti tọ́ka rògbòdìyàn ìpínlẹ̀ Rivers láàárín Gómìnà Siminalayi Fubara àti aṣíwájú rẹ̀, Mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike. George wá rọ Wike kí ó tètè dẹ́kun ìgbésẹ̀ àti mú Fubara wálẹ̀. Ó ní ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ wípé àwọn tí ó yẹ kí ó pẹ̀tù sí aáwọ̀ ni wọ́n joyè àríjẹ-ní-màdàrú. Ó wá gba Wike ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí bàbá sí ọmọ kí ó jèbùrẹ́ sinmi ẹ̀dọ̀. Ó ní lóòtítọ́ àwọn tí ó pè ní ọ̀rẹ́ ti dà á nígbà ìdìbò ààrẹ PDP tí ó kọjá, ṣùgbọ́n kí ó sinmi ẹ̀dọ̀, gbàgbé ohun tí ó ti kọjá, kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ fún àǹfààní ẹgbẹ́. Bákan náà ni ó ké sí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n wá ojútùú sí fàákájàá ìpínlẹ̀ Rivers nítorí orí bíbẹ́ kọ́ lòògùn orí fífọ́. Kí wọ́n má gbá Fubara síta. Lóòtítọ́ Wike ló ran Fubara lọ́wọ́ àti di gómìnà, ọ̀pọ̀ ìgbà ni Fubara máa ń sọ èyí, ṣùgbọ́n èyí kò wá yẹ kí Fubara di ẹrú fún aṣíwájú rẹ̀ pẹ̀lú àwọn yòókù tí wọ́n rí ara wọn bí Ọlọ́run kékeré. Àbújá ní Wike wà, kò tún lè máa darí ohun tí ó ń ṣẹlẹ̀ ní Rivers nítorí àwọn gómìnà tó ṣíwájú rẹ̀ kò hu irúfẹ́ ìwà báyìí sí i. Kí olúkúlùkù lọ sinmi ẹ̀dọ̀ kí wọ́n jógun ómí fún ìdàgbàsókè ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ ológun agbèfọ́ba Defence Headquarters (DHQ) fò fáyọ̀ lánàá lórí ìròyìn wípé ọwọ́ ti ba apá kan adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB Simon Ekpa pẹ̀lú àwọn mẹ́rin mìíràn láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Finland lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwà adàlúrú, bí wọ́n ti ní ìrètí wípé wọn yóò fi wọ́n ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá jẹ́jọ́ lórí ẹ̀sùn fàákájàá ẹkùn gúúsù ìlà-oòrùn orílẹ̀-èdè. Èsì DHQ yìí ń wáyé bí iléeṣẹ́ ààrẹ àti ẹgbẹ́ IPOB ṣe dákẹ́ lórí ìgbésẹ̀ yìí. Bí a kò bá gbàgbé wípé ọ̀pọ̀ ìgbà ni Simon Ekpa ti fi ọwọ́ sọ̀yà wípé òun lòún wà nídìí àṣẹ kónílé-ó-gbélé ọjọ́ Ajé tó ń lọ ní ẹkùn gúúsù àti ìṣekúpani àwọn tí wọ́n pè ní agbébọn. Ìròyìn jábọ̀ wípé àwọn agbófinró ilẹ̀ Finland ni wọ́n fi Ekpa sí àhámọ́ látàrí ìwádìí tí ó ṣe àfihàn wípé wọ́n kó ará ìlú jọ láti dá wàhálà sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers ti pa àṣẹ láti fi ṣe ìdáwọ́kọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti alága gbogboògbò Abdullahi Ganduje láti má ní ìpàdé gbogboògbò wọn ní ìpínlẹ̀ Rivers láì gba àṣẹ. Ìdíwọ́ yìí wà fún ìjọba ìbílẹ̀ àti ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ láti tàbí ìpàdé kankan bó ti wù ó mọ títí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́. Bákan náà ni Adájọ́ G.V. Obomanu ṣe ìdáwọ́kọ̀ fún APC láti má tẹ̀síwájú pẹ̀lú ìpàdé wọn tí wọ́n fi sí ọjọ́ 23 àti 30 oṣù kọkànlá ọdún 2024 tàbí ọjọ́kọ́jọ́ tí wọn ìbáà mú fún ìpàdé. Ó kù Joe Brown Ndike, Peace Oganu àti Samuel Uchegbulam tí wọ́n ṣaṣojú ẹgbẹ́ APC ni wọ́n pe ẹ̀sùn látàrí bí wọn kò ṣe fún wọn ní àǹfààní sí ipò láàárín ẹgbẹ́ pẹ̀lú wípé wọ́n ti san owó fún ìwé ìgbaniwọlé (nomination form). Lẹ́yìn èyí ni Adájọ́ Obomanu sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2024. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Wọ́n ti da ẹ̀bi iná tí ó jó yàrá ìkàwé ní iléèwé Limawa Day Secondary School, Minna, ìpínlẹ̀ Niger ru àwọn afurasí tí wọ́n ń fa igbó (hemp smokers). Iná tí ó dá ìjàm̀bá sílẹ̀ ní àjọ panápaná ìpínlẹ̀ Niger súré kápá. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ní àwọn ọ̀dọ́kùnrin kan máa ń sábà kóra jọ sínú ọgbà iléèwé yìí láti mu igbó. Olùgbé agbègbè tí ó pe orúkọ ara rẹ̀ ní Ibrahim Mohammed ní ó ṣeé ṣe kí wọ́n ti ṣèèṣì ju igbó tí iná wà lára rẹ̀ sílẹ̀ kí ó tó yọrí sí ìjàm̀bá. Ọ̀gá iléèwé Datti Dauda náà fìdí ìṣẹ̀lẹ̀ iná yìí múlẹ̀ bí ó ti ní ará àdúgbò ni ó ké sí òun lórí ìṣẹ̀lẹ̀ iná tí ó ṣúyọ. Lójú ẹsẹ̀ ni ó pe àwọn panápaná tí wọ́n fi tètè súré kápá iná ọ̀hún kí ìjàm̀bá rẹ̀ tó pọ̀ ju bí ó ti yẹ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà Fúnkẹ́ Akíndélé ti ní àfojúsùn láti já gbangba pẹ̀lú sinimá rẹ̀ tó ń bọ̀ lọ́nà tí ó pe àkọlée rẹ̀ ní Everybody Loves Jenifa tí yóò wọ sinimá ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024. Bílíọ̀nù 5 náírà ni Akíndélé ti ń ṣí láti fi tíkẹ́ẹ̀tì rẹ̀ pa lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí ó ti ń ṣe ìpolówó. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé níbi ìpàtẹ ọjà kan (exhibition) ni ó ti fi ìgbàgbọ́ọ rẹ̀ hàn wípé òun lè pa tó bílíọ̀nù 5 náírà. Òṣèré yìí wá rọ àwọn olólùfẹ́ẹ rẹ̀ kí wọ́n bá òun gbógun ti àwọn tó ń jíṣẹ́ oníṣẹ́ (piracy) nítorí èyí ní ipa lára sinimá tí ó ṣe kẹ́yìn tí ó pe àkọlée rẹ̀ ní A Tribe Called Judah. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.